Èèdì rèé o, Aisha lu ìyá bàbá rẹ̀ pa, kóńdó ló là mọ́ ọn lórí. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Katsina ti tẹ obìnrin ẹni 20 ọdún kan, Aisha Mukhtar Hasan, nítorí bó ṣe torí ọ̀rọ̀ tí kò tó nǹkan tó pa màmá àgbàlagbà ẹni ọdún 97, Hajiya Ummukulsum Hasan, tí í ṣe ìyá bàbá rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe sọ, ní nǹkan bíi aago 7 alẹ́ ọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí níṣẹ̀lẹ̀ burúkú náà wáyé níjọba ìbílẹ̀ Daura ní ìpínlẹ̀ náà. Èdè àìyedè kékeré kan ni wọ́n sọ pé ó bẹ́ sílẹ̀ láàrin àfúrásì àti ìyá rẹ̀ àgbà yìí tó fi di pé ó fìbínú pa màmá náà. Aláròye Tuntun gbọ́ pé nínú ìwádìí táwọn ọlọ́pàá ṣe ló ti hàn gbangba pé odidi àga ìjókòó pẹrẹku ńlá kan tó wúwo tó tóbi dáadáa ni ọmọbìnrin yìí là mọ́ ìyá arúgbó náà lórí. Látibẹ̀ ni màmá náà ti mú ìdí lọ sílẹ̀ tí ẹ̀jẹ̀ sì sọ tó sì dá ọgbẹ́ ńlá sórí màmá náà. Inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n ti bá màmá yìí tí kò lè gbé apá tàbí ẹsẹ̀ nígbà táwọn ọlọ́pàá yọjú síbẹ̀. Ẹní bímọ ọ̀ràn ní í pọ́n fúnra bàbá tó bí àfúrásì náà ló mú ẹjọ́ rẹ̀ lọ sí tẹ̀sán ọlọ́pàá Sabon Gari Daura pé ọmọ òun ti pa màmá òun, tó fi di pé àwọn ọlọ́pàá yọjú síbẹ̀ lẹ́yẹ-ò-sọkà. Wọ́n sáré gbé màmá yìí dìgbàdìgbà lọ sí iléèwòsàn tó wà ní ìtòsí fún ìtọ́jú, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti bọ́ sórí nítorí àrọwà sùúrù làwọn dókítà tó wà níbẹ̀ ń pa fún wọn. Wọ́n ní màmá náà ti dákẹ́. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina, DSP Abubakar Sadiq, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina ti padà tẹ Aisha Mukhtar Hasan, ẹni 20 ọdún, nítorí ikú ìyá bàbá rẹ̀ ẹni ọdún 97 tó tọwọ́ rẹ̀ wáyé ní ìjọba ìbílẹ̀ Daura. Ní nǹkan bíi aago 8 alẹ́ ọjọ́ 12 oṣù kẹfà yìí ni ọkùnrin kan tó ń jẹ́ Mukhtar Muhammed Hasan, ẹni ọdún 39, 39, wọ tẹ̀sán ọlọ́pàá Sabon Gari Daura wá pé ní nǹkan bíi aago 7 alẹ́ ọjọ́ ọ̀hún gan-an ọmọ òun Aisha Mukhtar Hasan ní gbólóhùn asọ̀ pẹ̀lú ìyá bàbá rẹ̀. Lásìkò èdè àìyedè ọ̀hún ní àfúrásì la ṣíà onígi mọ́ màmá lórí. Alūkkóró ọlọ́pàá yìí sọ síwájú sí i pé wọ́n ti fi páńpẹ́ òfin gbé àfúrásì, ó sì ti fẹnu ara rẹ̀ jẹ́wọ́ gbogbo itú burúkú tó pa tó fi di pé ẹ̀mí ìyá bàbá rẹ̀ tọwọ́ rẹ̀ bọ́ lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Sodiq ní àfúrásì ń bẹ ní àtìmọ́lé ọlọ́pàá, bí ìwádìí bá sì ṣe ń parí làwọn yóò fojú rẹ̀ bá ilé-ẹjọ́.